Kò ń ṣe gbogbo ẹ̀sìn tàbí gbogbo nǹkan téèyàn bá gbàgbọ́ ló lágbára láti yí ayé ẹni padà. Ìhìnrere Kristi, Bíbélì sọ fún wa, ó ní pé òun ní agbára Ọlọ́run sí ìgbàlà. Ṣe rí ìhìnrere Kristi tá à ń sọ yìí, ó ní agbára débi wípé ó lè sọ ọ̀daràn di oníwàásù ìhìnrere.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ ńlá yín tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àlàáfíà tí ẹ fi fún wa, a dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá pinnu láti kọ́ ẹ̀kọ́ lábẹ́ ẹsẹ̀ yín, ó ní ẹ máa ń fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, lẹ sì máa ń fún wa ní agbára àti okun láti ná ọ̀rọ̀ yín wá. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ná ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí o, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó di okun fún ayé wa ká lè rìn nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn. Ó tiẹ̀ ti fẹ́ẹ̀ pọ́dún kan ní ìsìn tá a ti bẹ̀rẹ̀ ìwé yìí. Òun náà ni ìwé ìsìn àwọn àpòstélì. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé ní báyìí a ti wà ní orí 22, ìyẹn ni ìwé ìsìn àwọn àpòstélì orí 22, orí 22. Nínú ẹ̀kọ́ yìí, a ó gbìyànjú láti sọ àwọn kókó kan tí a lè ṣàkíyèsí nínú ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Nítorí náà, a ó ka ìwé ìsìn àwọn àpòstélì orí 22, ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Ẹ jẹ́ á kà á. Ó sọ fún wa, ó ní pé ẹ̀yin ará àti bàbá, ẹ gbọ́ ti ẹnu mi nísinsìnyí. Nígbà tí wọ́n sì gbọ́ pé ó ń bá wọn sọ̀rọ̀ lé èdè Hébérù, wọ́n túbọ̀ parọ́rọ́. Ó sì wí pé, Júù lé èmi í ṣe, ẹni tí a bí ní Tarsu, ìlú kan ní Kìlíkíà, ṣùgbọ́n tí a tọ́ ní ìlú yìí lé ẹsẹ̀ Gamalieli, tí a kọ́ gẹ́gẹ́ bí líle òfin àwọn baba wa, tí mo sì ń jẹ́ onítara fún Ọlọ́run, àní gẹ́gẹ́ bí gbogbo yín ti rí lé òní. Mo sì ṣe inúnibíni sí ọ̀nà yìí títí ó fi dé ikú. Mò ń dè, mo sì ń fi wọ́n sínú túbú, àti ọkùnrin àti obìnrin. Bí olórí àlùfáà pẹ̀lú ti jẹ́ mi lé ẹ̀rí àti gbogbo àwọn àjọ alàgbà. Lọ́wọ́ àwọn ẹni tí mo sì gba ìwé lọ sọ́dọ̀ àwọn arákùnrin, tí mo sì lọ sí Damasku láti mú àwọn tí ó wà níbẹ̀ nì dìde wá sí Jerusalẹmu láti jẹ wọ́n níyà. Hallelujah. Nínú ẹsẹ̀ márùn-ún yìí, nǹkan tí Pọ́ọ̀lù ń gbèrò láti ṣe òun ni nígbà tí wàhálà bẹ́ sílẹ̀ látàrí inúnibíni tí wọ́n ń ṣe sí i, ó ní ó fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn ìgbìmọ̀ àwọn Júù, nítorí pé àwọn tí ó wà ń bẹ́ ń gbà yẹn nìyẹn. Àwọn ni Pọ́ọ̀lù ń bá sọ̀rọ̀ nípa wípé bóun ṣe jẹ́ onítara nípa òfin, gẹ́gẹ́ bí àwọn tó ń bá sọ̀rọ̀ náà bí wọ́n ṣe jẹ́ onítara. Nítorí náà, ìdáhùn Pọ́ọ̀lù ní nǹkan tá à ń kà yìí. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní defense, ìyẹn ni Paul's defense, ní nǹkan tí a bẹ̀rẹ̀ sí kà yìí nínú ìwé ìjọ àwọn àpọ́sítélì orí 22 yìí. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ bíi mélòó kan wà tí ó yẹ pé mo fẹ́ pàkíyèsí wa sí nínú ẹsẹ̀ márùn-ún àkọ́kọ́. Nǹkan kìíní tí mo fẹ́ bá wa sọ, a sọ pé Pọ́ọ̀lù ó ń sọ nípa ìgbésí ayé rẹ̀ nígbà tó sì wà nínú àìgbàgbọ́, síbẹ̀ ó ní ìtara sí Ọlọ́run. Tá bá ka ẹsẹ̀ kẹta yẹn, jẹ́ á tún ẹsẹ̀ kẹta yẹn kà. Ó ní Júù lè mí ṣe, ẹni tí a bí ní Tarsu, ìlú kan ní Kìlíkíà, ṣùgbọ́n tí a tọ́ ní ìlú yìí lé ẹsẹ̀ Gamalieli, tí a sì kọ́ gẹ́gẹ́ bí líle òfin àwọn bàbá wa, tí mo sì jẹ́ onítara fún Ọlọ́run, àní gẹ́gẹ́ bí gbogbo yín ti rí lé òní. Gbólóhùn kan, abala gbólóhùn kan tó wà nínú ẹsẹ̀ yẹn tí mo fẹ́ pàkíyèsí wa sí jù, ó ní bó ṣe sọ wípé òun jẹ́ onítara sí Ọlọ́run. Nígbà tó ń tọ́ka sí ara rẹ̀ gẹ́gẹ́ bí onítara sí Ọlọ́run, kò ń ṣègbésí ayé rẹ̀ nígbà yẹn ló ń sọ o. Ó ń sọ nípa ìgbésí ayé rẹ̀ kóun tó bá Kristi pàdé nínú ìwé ìsàn àpọ́sítélì orí kẹsàn-án, níbi tó ti bá Kristi pàdé lójú ọ̀nà tó ti ń lọ. Kó tó dìgbà yẹn ni nǹkan tó ń sọ. Ó ń sọ wípé gbogbo nǹkan tó ń ṣe nígbà yẹn, gbogbo bóun ṣe ń gbé àwọn ènìyàn, tó ló sọ wípé ó ní pé òun ń de àwọn arákùnrin, àwọn arábìnrin, òun ń gbé wọn, òun ń sọ wọ́n tì jù sí àtìmọ́lé. Ìyẹn ni pé ó ń ṣe inúnibíni sí àwọn onígbàgbọ́. Ṣùgbọ́n kí ló fà á tó fi ń ṣe inúnibíni sí àwọn onígbàgbọ́ tó ń ṣe? Òun náà ni ìtara Tó ní sí Ọlọ́run láì ṣe onígbàgbọ́ nínú Kristi. Eléyìí tó ń sọ ló ń sọ fún wa wípé a jẹ́ wípé ènìyàn mọ Kristi ní tòótọ́, wípé èèyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Kristi, ó yàtọ̀ sí wípé èèyàn kàn ní ìtara lásán. Ìgbà mìíràn wà tó jẹ́ pé a lè rí àwọn tó jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, tó jẹ́ wípé àwọn rò wípé nǹkan táwọn ń ṣe ó tẹ́ Ọlọ́run lọ́rùn. Ẹ jẹ́ kí n sọ fún wa pé kò ń ṣe ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nìkan lèèyàn ti lè ní ìtara o. Ìgbà míì wà tó jẹ́ pé ẹ̀sìn èèyàn lè yàtọ̀ gan-an, tó sì jẹ́ wípé èèyàn ò ní ìtara tí ó sì gbàgbọ́ wípé gbogbo nǹkan tí mò ń ṣe yìí, ọ̀nà láti sin Ọlọ́run ní nǹkan tí mò ń ṣe yìí. Nítorí náà níbí báyìí a rí wípé Paul ní ìtara. Ẹ jẹ́ kí n tó kà nǹkan fún wa. A sọ wípé ó ṣeé ṣe láti ní ìtara ṣùgbọ́n kí a wà nínú àìgbàgbọ́ síbẹ̀. Paul ní ìtara kó tó bá Kristi pàdé. Nǹkan tó sì ń ṣe, ó rò pé Ọlọ́run lòún tẹ́ lọ́rùn, ṣùgbọ́n kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni wípé inú àìgbàgbọ́ ló wà. Lóòótọ́ ó ní ìtara, ṣùgbọ́n inú àìgbàgbọ́ ló wà. Ẹ já wo ìwé Róòmù ká tó padà síbi tá à ń ṣàlàyé yìí. Ẹ já wo ìwé Róòmù orí 10, ìwé Róòmù orí 10, ẹsẹ̀ màá kà láti ẹsẹ̀ 1 sí 3. Ìyẹn ni Romans chapter 10 láti ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 3. Ó ní, ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn, nítorí mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀, nítorí bí wọn kò ti mọ òdodo Ọlọ́run tí wọ́n sì ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀, wọn kò tẹríba fún òdodo Ọlọ́run. Ṣé ẹ rí nǹkan tí ó sọ ní ẹsẹ̀ kejì? Ẹsẹ̀ kejì yẹn ló ṣe pàtàkì jù. Ó ní pé wọ́n ní ìtara fún ta ni? Ta ni wọ́n ní ìtara fún? Ọlọ́run. In fact, ẹ jẹ́ wò wípé kò tiẹ̀ sọ wípé wọ́n ní ìtara fún Ọlọ́run mìíràn tàbí fún àwọn ọlọ́run kéékèèké tàbí fún àwọn òrìṣà. Kò sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run yìí kan náà ni wọ́n ní ìtara fún. Ó ní ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Kí ni ìmọ̀ tó ń sọ ń bẹ̀ yẹn? Ìmọ̀ tó ń sọ ń bẹ̀ yẹn ni pé kí ènìyàn mọ Kristi. Nítorí náà, bó ti wulẹ̀ kéèyàn sọ wípé èèyàn ní ìtara fún Ọlọ́run tó, tí ò bá mọ Kristi, asán ni, nítorí pé ó kàn ní ìtara. Bíbélì sọ fún wa pé ó ní ìtara ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. A rí ìgbà míì wà tó jẹ́ wípé àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n ní ọ̀nà tiwọn tó jẹ́ pé wọ́n rò pé àwọn lè fi jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run, tó tiẹ̀ jẹ́ pé ọ̀nà yẹn nínú Bíbélì náà ni wọ́n ti rí, tó sì jẹ́ pé wọ́n sọ wípé Bíbélì sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, tí wọ́n sì ní ìtara fún nǹkan yẹn tó jẹ́ pé lójú wọn ọ̀nà tó jẹ́ pé Ọlọ́run fi lè tẹ́wọ́ gbà wọ́n nìyẹn. Ṣùgbọ́n tó jẹ́ wípé kò ní í ṣe pẹ̀lú iṣẹ́ àṣeparí tí Jésù ṣe nínú ikú àtàjíǹde rẹ̀, tí ò ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tí ò bá ti ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, kí ni nǹkan tó jẹ́ o? Ó jẹ́ ìtara lásán, ṣùgbọ́n tó jẹ́ pé kò ní ìmọ̀. Kí ló dé tí mo fi sọ yẹn? Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ ìkẹta nínú ibi tá a kà yẹn, ó ní pé nítorí bí wọn kò ti mọ òdodo Ọlọ́run, tí wọ́n ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀. Nínú ibẹ̀ yẹn, ẹni tó bá ń ṣàkíyèsí, tó bá máa ń ṣàkíyèsí nǹkan dáadáa, ẹ rí i pé nínú ẹsẹ̀ tí mo kà yẹn, irú òdodo méjì la rí ńbẹ̀. Tó bá jẹ́ wípé mo lè gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ní ìsìn ni mi ìbá bí ń léèrè wípé kẹ́ ẹ sọ fún mi irú òdodo méjì tá a lè rí nínú ẹsẹ̀ yẹn, ṣùgbọ́n mi ò lè gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Nítorí náà màá gbìyànjú láti sọ fún wa inú irú òdodo méjì tá a rí nínú ẹsẹ̀ kẹta yẹn. Ẹ jẹ́ á tún kà. Ó ní nítorí bí wọn kò ti mọ òdodo Ọlọ́run. Èní èkíní nìyẹn o, òdodo Ọlọ́run. Ẹ má gbàgbé yẹn o, ẹ já fi yẹn sọ́wọ́ àlàáfíà ká wá tẹ̀síwájú nínú ẹsẹ̀ yẹn. Ó ní tí wọ́n sì ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀. Ṣe rí pé èkejì nìyẹn? Òdodo Ọlọ́run lè kíní, èkejì òdodo ara wọn. Nítorí náà a rí pé irú òdodo méjì ló wà. A lè rí èèyàn tó jẹ́ pé yóò sọ pé olódodo lòun, ṣùgbọ́n ká tó lè sọ pé ah, òótọ́ ni olódodo ni ẹ́, a gbọ́dọ̀ béèrè, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara rẹ̀ pé irú òdodo wo mò ń sọ? Ǹjẹ́ òdodo Ọlọ́run ni àbí òdodo tara tèmi? Kí ni ìyàtọ̀ láàrin méjèèjì? Ìyàtọ̀ láàrin méjèèjì ó ní wípé òdodo ara ẹni ó ní í ṣe pẹ̀lú wípé ìgbẹ́kẹ̀lé Lórí mímọ̀ ṣe wa tàbí iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run, wípé bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ṣe báyìí, mi ṣe tọ̀hún, mi ò dàbí lámọrín, mi ò dàbí tàmẹ̀dò, òdodo ara ẹni nìyẹn. Tàbí kéèyàn wá wò wípé bí mo bá ṣe jẹ́ mímọ́ tó gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni màá ṣe jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, òdodo ara ẹni nìyẹn. Tàbí kéèyàn máa wò wípé òfin ó sọ báyìí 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 báyìí, mo gbọ́dọ̀ tẹ̀lé, òdodo ara ẹni nìyẹn. Kí wàá ní òdodo Ọlọ́run? Òdodo Ọlọ́run ó ní nǹkan tí a fi hàn. Ẹ má gbàgbé o, ẹ tẹ́tí. Òdodo Ọlọ́run ó ní ohun tí a fi hàn fún ọmọnìyàn nípa ikú àti àjíǹde Kristi. Ẹ jẹ́ n tún sọ. Òdodo Ọlọ́run, ẹ jẹ́ á sọ báyìí wípé òdodo Ọlọ́run ó ní ìyọ́nú Ọlọ́run tí a fi hàn látàrí ikú àti àjíǹde Kristi. Nǹkan tá à ń pè ní òdodo Ọlọ́run nìyẹn. Nítorí náà, tí n bá gbẹ́kẹ̀lé òdodo Ọlọ́run, mi ò ní lè gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara mi mọ́, tàbí mímọ̀ ṣe mi, tàbí ọgbọ́n orí mi, tàbí ìhùwàsí mi bó ṣe dáa tó. Mi ò ní máa, ìyẹn ò ní máa fún mi ní ìgboyà wípé tó bá dìgbà àdájọ́ o, Ọlọ́run gan ó wò pé àá mo gbìyànjú. Ìdí ẹ̀ ṣe rí àwọn tó bá jẹ́ wípé àwọn máa ń tẹ̀lé òdodo ara wọn tàbí wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú òdodo ara wọn, nǹkan tí wọ́n ń ṣe tó máa ń fún wọn ní ìgboyà ó ní wípé wọ́n máa ń fi ìgbésí ayé tí wọ́n wé tẹlòmíì wípé àá tá bá tiẹ̀ wò dáadáa, tá bá sọ lọ, tá bá sọ sẹ́yìn, èmi náà gbìyànjú, mi ò dàbí lámọrin yìí, ṣé mi wá ń ṣe gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe yẹn ni? Ẹni báyìí báyìí ń ṣe báyìí, ẹni báyìí ń ṣe tọ̀, èmi ò sì ń ṣe gbogbo nǹkan yẹn. Nítorí pé wọ́n ń fi ara wọn wé ẹlòmíì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé wọ́n fi lè ní ìgboyà wípé tọ́lọ́run bá pè wá lónìí tó sọ wípé báwo ló ṣe lò gbèsè ayé ẹ, màá lè sọ pé báyìí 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 ni. Ó yẹ kí n lè fọwọ́ gbóyà. Ẹ mọ̀ pé tóògùn ẹni bá dáni lójú, a máa ń fi gbóyà ni o. A ó rí i pé òdodo ara wọn nìyẹn, nítorí pé wọ́n ń fi ara wọn wé ẹlòmíì. Ṣùgbọ́n tá a bá fi ara wa wé nǹkan tí Ọlọ́run retí látọ̀dọ̀ wa, a ó rí i wípé kò já mọ́ nǹkan kan. Bíbélì tiẹ̀ sọ fún wa, ó ní pé gbogbo òdodo wa ó dàbí àkísà ẹlẹ́gbin. Ìyẹn ni òdodo ara ẹni, kò ń sọ òdodo Ọlọ́run ló ń sọ. Ṣùgbọ́n nǹkan kan wà tá à ń pè ní òdodo Ọlọ́run, ó ní ìyọ́nú Ọlọ́run, àánú rẹ̀ náà là ń pè lóore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run tá a fi sílẹ̀, tá a fi hàn fún ènìyàn, eléyìí tó wá nínú iṣẹ́ àṣeparí. Iṣẹ́ àṣeparí lédè Gẹ̀ẹ́sì fáwọn atọ́ pé èdè Yorùbá ò bá dán mọ́rán dáadáa fún wa. Iṣẹ́ àṣeparí là ń pè ní finished work. Iṣẹ́ àṣeparí yẹn ni pé Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Kò sọ wípé, Jésù ò sọ wípé mo ti ṣe débì kan, ìwọ náà ràn mí lọ́wọ́. Tàbí ẹ pé Yorùbá ó sọ pé ẹlẹ́rù ló ń gbé níbi tó ti wíwo. Jésù ò sọ fún abẹ́ pé mo ti gbìyànjú láti gbẹ́rù, ìwọ náà kín mi lọ́wọ́, jẹ́ àjọ gbẹ́rù òdodo. Rárá o, Jésù ò béèrè nǹkan kan lọ́wọ́ wa. Kí ni nǹkan tó ṣe? Ó ṣe iṣẹ́ àṣeparí nínú ikú àtàjíǹde rẹ̀, nípa wípé ká tó mọra wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ló ti ṣe ìpèsè sílẹ̀ nípa ọ̀nà ìgbàlà wa. Nítorí náà la fi ń pè ní ẹ̀bùn ọ̀fẹ́. Nínú èdè Gíríìkì tí wọ́n fi kọ Bíbélì, èdè Bíbélì májẹ̀mú tuntun, wọ́n á pè ní charis. Ìyẹn ní nǹkan tó jẹ́ wípé ọ̀fẹ́ téèyàn ò nílò láti sanwó fún. Nítorí náà eléyìí là ń pè ní òdodo Ọlọ́run. Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 1, ó ní wípé nípasẹ̀ ìwàásù ìhìnrere Kristi, ó ní òdodo Ọlọ́run fi farahàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́. Nítorí náà eléyìí ń sọ fún wa wípé nínú ìgbàgbọ́ nínú ìhìnrere Kristi ńlẹ̀ èèyàn ó fi jẹ́ olódodo níwájú Ọlọ́run. Nítorí náà òdodo ara ẹni ó ní í ṣe pẹ̀lú àwọn tó ní ìtara, ṣùgbọ́n tó jẹ́ wípé ìtara wọn kò ń ṣe nípa wípé nítorí wípé Jésù Kristi ó kú fún wọn, ó sì jíǹde nítorí wa. Ìyẹn lẹ́ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ ká kọ́ nínú ìwé ìṣe àwọn àpòsílẹ̀ orí 22 láti ẹsẹ̀ 1 sí 5 tá a kà yẹn.
Ẹ jẹ́ wá wo ẹ̀kọ́ kejì tí mo fẹ́ pàkíyèsí wá sí ń bẹ̀. Ẹ jẹ́ padà sí ìwé ìṣe àwọn àpọ́stélì yẹn, ìṣe àwọn àpọ́stélì orí 22 yẹn, orí 22. Tá ẹ ṣe mọ̀ pé a ka ẹsẹ̀ 1 sí 5, mi ò sì fẹ́ ká tún kà. Nítorí náà màá sọ nípa kókó kejì tí mo fẹ́ ká ṣàkíyèsí nínú ibi kíkà yẹn. A sọ pé Paul ń sọ ìtàn bó ṣe di onígbàgbọ́. Èyí ń sọ nípa ẹni tó ti gbàgbọ́. Ṣé ẹ rí i pé níbi tá a kà yẹn, Paul sọ àwọn nǹkan kan tó tọ́ka sí ọ̀nà bóun ṣe di onígbàgbọ́. Ẹ̀rí kan wà tí ẹnikẹ́ni tó bá ti di Kìrìsìtẹ́nì lóòótọ́ máa ń jẹ́. Ẹ̀rí kan wà tí wọ́n ní. Kí ni ẹ̀rí yẹn? Ni pé ẹ ó mọ ọ̀nà bẹ́ẹ̀ ṣe di onígbàgbọ́. Nítorí pé láti di onígbàgbọ́ nínú Kristi, ìpinnu ni. Ìyẹn ni pé èèyàn ṣèpinnu pé màá gbàgbọ́ nínú Kristi. Nítorí náà ìyẹn yàtọ̀ sí wípé wọ́n bí èèyàn sí ìdílé onígbàgbọ́. Lóòótọ́, tó máa bí èèyàn sí ìdílé onígbàgbọ́, èèyàn lè ní àǹfààní láti ṣalábàápàdé ìyìn rere, ṣùgbọ́n yóò sì nílò láti gbàgbọ́ gẹ́gẹ́ bí ẹnikẹ́ni tá a bí sínú ìdílé yẹn náà ó ṣe wó náà ṣe gbọ́dọ̀ gbàgbọ́ nínú ìyìn rere Kristi. Nítorí náà pé wọ́n bí èèyàn sínú ìdílé Kristẹni, wípé inú ìdílé tí wọ́n ti bí wa máa ń gbàdúrà láàárọ̀, tá a bá jí a máa ń gbàdúrà, tàbá máa ń ka Bíbélì wa ká tó lọ sùn, tàbí kí bóyá a máa ń lọ sínú ìjọ tó yẹ kí bàbá tàbí ìyá tó tiẹ̀ bí wa wọ́n lórúkọ, wọ́n nípò nínú ìjọ Ọlọ́run, ìyẹn ò ṣe nǹkan kan rárá àti rárá. Kí ni nǹkan tó jà jù? Ó ní wípé àwa fúnra wa aṣalábàápàdé ìhìnrere Kristi. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, a ṣèpinnu wípé a fẹ́ tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ èyí tó wà nínú Jésù Kristi. Òní ó ń jẹ́ wípé èèyàn di ẹni ìgbàlà nítòótọ́. Nítorí náà ẹnikẹ́ni tó bá di ẹni ìgbàlà lóòótọ́, a lè má rántí pọ́jọ́ báyìí ni wípé déètì ọjọ́ báyìí báyìí ni, àlọ́jọ́ 1 oṣù karùn-ún ọdún 1992 ó ní mo gbàgbọ́ nínú Kristi. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n mọ irú àwọn ọjọ́ bẹ́ẹ̀ lórí o, ṣùgbọ́n kò ń ṣe dandan ká mọ̀ lórí. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ fún wa ni pé a lè rántí wípé ìgbà kan báyìí báyìí ni mo ṣèpinnu, torí pé gbogbo àwọn nǹkan tó ṣe pàtàkì nínú ayé wa, tá a bá ṣèpinnu nípa nǹkan yẹn, á ṣàrántí pé èmi ni mo ṣèpinnu nípa nǹkan yìí, pé mo fẹ́ nǹkan yìí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni gbígba Kristi rí. Nítorí náà wípé èèyàn sọ wípé mi ò tiẹ̀ mọ̀gbà tí mo do nígbàgbọ́ gan, bí wọ́n ṣe bí mi nìyẹn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé ìgbà kan wà ní fún bí ọjọ́ bí fún ọdún bíi mélòó kan sẹ́yìn tó jẹ́ wípé èèyàn kan wà tí ó jẹ́ bíi a lè pẹ̀rú ẹni bẹ́ẹ̀ ni bíi wòlíì tó yẹ pé ìlú mọ̀ká ni, tó yẹ pé gbogbo èèyàn ló mọ̀. Tí n bá dárúkọ ẹ̀ ní ìsìn, gbogbo aláàmẹ́ nìyẹn, ẹni yẹn ò sí láyé mọ́ báyìí. Tó jẹ́ pé nígbà tí wọ́n bi léèrè, àwọn oníròyìn kan ní wọ́n bi léèrè ní ọjọ́ pípẹ́ sẹ́yìn, tí wọ́n ní pé ìgbà wo ni ẹ gba Kristi sínú ayé yín? Ẹni yẹn ní pé ó ní pé wọ́n bí mi mọ́ kínní ni. Irú ẹni bẹ́ẹ̀ ò tí ì dẹni ìgbàlà. Lóòótọ́ ó lè jẹ́ wòlíì, ó lè jẹ́ evangelist, ó lè jẹ́ apostle, ó lè jẹ́ senior apostle, ó lè jẹ́ area commander gbogbo ìjọ níbìkan, ìyẹn ò sí. Oyè kóyè tó bá wù kó wà níwájú orúkọ ẹ̀, kò ṣe nǹkan kan. Ó gbọ́dọ̀ bá Kristi pàdé kó tó jẹ́ ti Ọlọ́run. Nítorí pé gbogbo àpẹẹrẹ tá a rí nínú Bíbélì páwọn èèyàn di onígbàgbọ́, wọ́n ṣèpinnu látàrí ìyìn rere Kristi tí wọ́n gbọ́ ni. Jésù Kristi àrùn wà lọ́wọ́. Mo kàn fẹ́ fìyẹn sọ fún wa nípa wípé bí Paul ṣe ń ṣe ìtàn, bó ṣe ń sọ ìtàn nípa bó ń ṣe di onígbàgbọ́, wípé àwa náà ó ní ìtàn bó a ṣe di onígbàgbọ́. Lóòótọ́ lóòótọ́ ìtàn ta wá ó lè má dàbí ti Paul yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò sí ń dà bẹ́ẹ̀. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀ máa sọ díẹ̀ nípa yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ yìí ó ní pé ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi yóò ní ìgbà kan tó jẹ́ pé ó lè sọ pé ìgbà báyìí ni mo gba Kristi sínú ayé mi. Níparí, ẹ̀kọ́ mìíràn tí mo fẹ́ apá kíyèsí wá sínú ẹsẹ̀ 5 tá a kà yẹn, ó ní pé a sọ pé Jésù ń yí ayé ẹni padà ní tòótọ́. Èyí tí Pọ́ọ̀lù jẹ́, ẹ̀rí tí Pọ́ọ̀lù jẹ́ yìí, ó ń sọ nípa bí ayé ẹni tó bá bá Jésù pàdé ṣe ń yí padà. Ẹ̀yin náà ẹ wo bí ayé Pọ́ọ̀lù ṣe yí padà. Àwa táwọn pé a bá mọ Bíbélì wa díẹ̀, tá a mọ̀ nípa Pọ́ọ̀lù, ṣé ẹ mọ̀ pé Pọ́ọ̀lù yìí, ibi tó rorò dé kó tó gba Kristi, ó wà lára àwọn tó jẹ́ wípé wọ́n pa Stefano. Àwọn tó òun ò tiẹ̀ mọ́kúta láti sọ lu Stefano rárá. Ó jẹ́ bí ó ti di bàbá àṣàlẹ̀ àwọn tó ń ṣe inúnibíni sí ni, débi wípé òun kàn jókòó ni. Àwọn ọmọ rẹ̀, àwọn ìyẹn ni àwọn tó jẹ́ pé bóyá wọ́n ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, Àwọn ni wọ́n ń sọ àwọn ènìyàn lókùúta pa. Tí wọ́n bá ti nígbà tí wọ́n wá sọ Stefanu lókùúta pa, wọ́n wá mú aṣọ wọn, wọ́n fi sí ẹsẹ̀ Pọ́ọ̀lù. Ìyẹn ni pé ọ̀nà àṣà wọn gbà yẹn, bí wọ́n ṣe máa ń ṣẹlẹ́rìí pé mo wà níbi nǹkan nìyẹn, pé oṣojú mi kòró. Ìyẹn ni pé wọ́n ń jẹ́rìí fún Pọ́ọ̀lù pé a ti ṣiṣẹ́, iṣẹ́ ti ṣe. Nítorí náà, àwọn tá a lè pè ní àwọn area boy láyé òde òní, àwọn area boy ẹ̀ ní wọ́n ṣiṣẹ́ yẹn, ni wọ́n á fi aṣọ wọn sílẹ̀ pé bàbá àti parí iṣẹ́. Nǹkan tí wọ́n ṣe fún Pọ́ọ̀lù nìyẹn. Nítorí náà Pọ́ọ̀lù ń ṣẹran rírọ̀ nígbà tí kò tí ì gba Kristi. Ṣùgbọ́n báwo ló ṣe wá yí padà débi wípé ó ṣe tán àti fẹ̀mí ara rẹ̀ lélẹ̀ lórí wípé àníkíní yìí, ìhìnrere Kristi yìí, a gbọ́dọ̀ wàásù rẹ̀ káàkiri gbogbo àgbáyé, débi wípé ó wá yí padà, ó wá ní ìtara fún Ọlọ́run, kò sì bìkítà fún ẹ̀mí rẹ̀, débi wípé ó wá di wípé òun ló kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀písítélì tá a fi ń ṣèkọ́ni lónìí táwa náà ń kànú Bíbélì. Báwo láyé Pọ́ọ̀lù ṣe yí padà débẹ̀ yẹn? Ẹ jẹ́ n sọ fún wa, agbára ìyìn rere nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀. Kò ń ṣe gbogbo ẹ̀sìn tàbí gbogbo nǹkan téèyàn bá gbàgbọ́ ló lágbára láti yí ayé ẹni padà. Ìhìnrere Kristi yìí, Bíbélì sọ fún wa, ó ní pé òun ní agbára Ọlọ́run sí ìgbàlà. Ṣe rí ìhìnrere Kristi tá à ń sọ yìí, ó ní agbára débi wípé ó lè sọ ọ̀daràn di oníwàásù ìhìnrere gẹ́gẹ́ bíi Pọ́ọ̀lù. Nítorí náà, ẹni tó bá ti ṣalábàápàdé ìhìnrere ṣùgbọ́n táyé ẹ̀ ò yí padà, a jẹ́ pé kò tí ì ṣalábàápàdé ìhìnrere tòótọ́. Ìhìnrere Kristi tòótọ́ kò ń sáwọn àdàmọ̀dì ayédèrú ìhìnrere tó pọ̀ káàkiri là ń sọ o. Ìhìnrere Kristi ní tòótọ́ yóò yí ayé ẹni padà débi wípé àwọn èèyàn ó máa wò wípé àbí ìṣe lágbájá lélẹ́yìí tá a mọ̀ ni, àbí ìṣe tàmẹ̀dò dámọ̀rin tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí ni. Nítorí pé ní báyìí ayé rẹ̀ ó yí padà. Ìdí ènìyàn tí Bíbélì sọ fún wa, ó ní pé tí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó ní ó di ẹ̀dá titun, ó ní ohun àtijọ́ kọjá lọ, ohun gbogbo di titun. Nǹkan tó ń sọ nǹkan yẹn di titun, ó ní wípé ó ṣalábàápàdé ìhìnrere Kristi. Nítorí náà ìhìnrere Kristi kò ń kàn sí nǹkan téèyàn kàn mọ̀ lórí wípé mo mọ̀ Jésù kú, ó jíǹde, àbí ìṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ náà nìyẹn. Rárá o, ìyẹn nǹkan téèyàn kàn mọ̀ ni. Ṣùgbọ́n agbára kan wà nínú ọ̀rọ̀ yẹn tó jẹ́ pé ó máa ń yí ayé ẹni padà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n ká tó lọ, tó bá jẹ́ pé ẹ̀yin ò tí ì gba Kristi sọ́kàn yín, ẹ mọ̀ pé ìtì nǹkan tó le. Èròǹgbà Sàtánì òun ni láti lè jẹ́ ká gbàgbọ́ wípé nǹkan tó ṣòro ni. Èròǹgbà yẹn sì lélẹ̀, ó máa ń ṣe nínú ayé àwọn tó bá jẹ́ pé wọ́n gbàgbọ́ wípé nǹkan tó le ni. Ṣẹ̀mẹ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìdí ẹ̀ tí ò kì í jẹ́ káwọn èèyàn wá sọ́dọ̀ Kristi tá a bá sọ pé ọ̀fẹ́ ni kinní yìí, ó ní wípé wọ́n máa ń retí wípé a ó sọ fún wọn wípé ká lọ mú nǹkan, lọ mú nǹkan tó nira wá, ẹ lọ mú gbá wá, ẹ lọ má gbó wá, ẹ lọ mú kòkò bàbá àsáàsùn wá, nítorí wípé ó ti mọ́ wọn lára wípé nǹkan tí ó bá ní ọlá nínú, ó gbọ́dọ̀ jẹ́ nípa nǹkan tó jẹ́ wípé kò ó ṣòro láti ṣe, nípa wípé ẹ lọ mórí nǹkan kan wá, ẹ lọ mú ẹ̀dọ̀ nǹkan mìíràn wá, ẹ lọ mú epo pupa wá, ẹ lọ mú oríṣiríṣi àwọn nǹkan, ẹ lọ mú òróró wá, ẹ lọ má bẹ́là wá. Ó ti mọ́ wọn lára. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ nínú ìrere Kristi ni wípé a nílò gbogbo nǹkan yẹn, wípé ìgbàgbọ́ nìkan nínú àjíǹde Kristi ó tó láti yí ayé yín padà, nítorí pé ìhìnrere Kristi ò ní agbára Ọlọ́run sí ìgbàlà. Nítorí náà ẹni tí ò bá tí ì gbà Kristi, nǹkan tí ò lè ní, ẹ̀yin ẹ sọ wípé bàbá, mo wá sọ́dọ̀ rẹ lónìí, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí o, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, mo gbàgbọ́ nínú ikú àtàjíǹde ọmọ rẹ Jésù Kristi, mo fi tọkàntọkàn gbà ọ́ gbọ́, mo sì pè ọ́ wípé kó o wá sínú ayé mi, kó o wá jọba, kó o wá ṣe alága nínú ayé mi lónìí. Olúwa ó ṣé nítorí pé o ti wọnú ayé mi. Olúwa ó ṣé nítorí pé ayé mi ti yí padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Àbẹ́ẹ̀ rí i pé kò dàbí ìgbà pé nǹkan kan ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé agbára Ọlọ́run tó ń yí ayé ẹni padà. Tó bá pé tọkàntọkàn lẹ fi ṣe nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ǹjẹ́ mọ̀ pé ayé yín ti yí padà?
Àwọn nǹkan mìíràn wà tá a kàn sọ fún yín kẹ́ ẹ ṣàkíyèsí, ṣùgbọ́n wọn ò ń ṣe ohun àmúyẹ fún ayé yín láti yí padà. Nǹkan tí ó yí ayé yín padà àti ṣe. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Tó bá gbé ẹ̀kọ́ tó ń bọ̀, á tẹ̀síwájú.